Orin tí Saheed Òṣùpá kọ yẹn, bí èèyàn bá ti tẹ̀tì bí kúrin ni tó bá jòkó tó ronú lórí ẹ̀, wàláhì kò ní sẹ́lọ̀.
Àwọn Saheed rí báyẹn.
Òṣùpá.
Òṣùpá.
Saheed Òṣùpá.
Saheed Òṣùpá.
La hawla wala quwwata illa billahi al-aliyyil azim. Ẹnìkan sọ̀rọ̀ kan náà, ó ní ohun mọ́ tó ń kò Saheed máa wò, òun ti pè dókítọ̀, ti pè pòfẹ́sọ̀, ti pè lọ́bọ̀ orin, ohun mọ́ tóun tó lè pè é mọ́.
Pè dókítọ̀, Pòfẹ́sọ̀, Òun máa ń tóun lè pè é mọ́.
Wọ́n ní kò sí tẹ́ mọ̀ pé.
Kò sí tẹ́ mọ̀ pé.
Orin gangan.
Orin táwọn èèyàn ń kọ gangan.
Àáfàá tẹ̀ ń wò lójú fọ́nrán yìí mà ti fohùn ránṣẹ́ sí ọba orin Saheed Òṣùpá, Pasuma, K1 pé kò sí kankan nù wọn tó yẹ kó máa pẹrẹ lánàá. Bí ọ̀rọ̀ yìí ti di wàhálà o láàrin àwọn àáfàá lóríṣiríṣi, débi pé àáfàá yìí tí wọ́n condemn gbogbo àwọn tó ń bá àáfàá kan wí pé àáfàá kan ló ń correct àwọn olórin fújì pé kò yẹ kí wọ́n máa pẹra wọn ní ànábì, àwọn kan ń pẹra wọn ní ọmọ ìyàwó ànábì, àwọn kan ń pẹra wọn lánàbì àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀, débi pé àwọn àáfàá tó kù náà, àwọn náà ń pè wọ́n lánàbì, débi pé ọ̀rọ̀ yìí ti di ẹ̀gbọ́n mi somi ò tó láàrin àwọn àáfàá. Ní àáfàá yìí wá jáde pé kò yẹ kó rí bẹ́ẹ̀ o. Kódà àáfàá yìí sọ gbogbo bí ọ̀rọ̀ yìí bó ṣe ní ṣe pẹ̀lú àṣìtánì ọ̀rọ̀ orin fújì. Àwọn kan tiẹ̀ gbàgbọ́ pé ọ̀rọ̀ yìí àyálò èdè lásán ni, ṣùgbọ́n àáfàá yìí ní rárá o. Àwọn kan tiẹ̀ jẹ́ kó yé wa pé àáfàá yìí náà ti sọ̀rọ̀ ń pa Rukayat Gawat rí nígbà kan, ṣùgbọ́n nínú ayé yìí, ta ló gbọ́n tán, ta ló mọ̀ ọ́ ṣe tán? Kò sẹ́ni tí kò ní kùdìẹ̀kudiẹ. Kí wá ní àwọn ọ̀rọ̀ tí àáfàá yìí fi ránṣẹ́ o sí gbogbo àwọn olórin fújì, pàápàá ọba orin Saheed Òṣùpá, Pasuma àti K1 The Ultimate, lórí pé kó máa pẹra wọn ní ànábì? Kí làáfàá yìí sọ? Ẹ wo kí ló sọ pé ó ní ṣe pẹ̀lú àṣetánì nínú ọ̀rọ̀ orin fújì, nínú orin fújì tí wọ́n ń kọ yẹn. Ẹ wo ẹ̀kúnrẹ́rẹ́ ọ̀rọ̀ bọ́ lẹ́nu àáfàá yìí o. Welcome to crossblogX TV. Remember to like, share and follow us.
Ànábì a rí nínú àwọn ọ̀dọ́ tajọjọ́ àfa súnà, nínú àwọn ọ̀dọ́ wọn bá ṣe dáadáa fọmọ ìyá mi àfa Ahmadu, ó rí àkíyèsí kan tí kan nínú àwọn olórin fújì, ọba orin àwọn onífújì ṣòtí, ó sọ ọ̀rọ̀ kan tó ń pera rẹ̀ ní ànábì. Ó lànábì lòun àtàwọn kan. Afa Ahmed wá bọ́ọ̀ta láti pe àkíyèsí pé kò sí ànábì inú yín o, èyí pera yín lànábì mọ́. Gbogbo àwọn tó sì ń pè lánàbì yìí tó dárúkọ wọn yìí, mùsùlùmí ní gbogbo wọn, à ń pè wọn la mọ̀ wọn sí, mùsùlùmí ló pera wọn fún wa. Ẹni yìí ò bú èbú, kò bú wọn, kò bú anybody. Àwa rí àwọn kan wá bọ́ọ̀ta, alẹ́ ní tó ké ọmọ kékeré kan tó lóun lọ lé kí ó ti kéwú òye, ó wá lẹ́ni tó sọ̀rọ̀ àfa Ahmadu ó ní kátikàti ní í ṣe. Kátikàti wo ló wà níbi epo kọ̀rẹ́ tí wọ́n pẹ́ yí pẹ́ra yín lànàbì? Ó dá ìwọ tó ń sọ̀rọ̀ yìí, ìwọ ọmọ kékeré, ọmọ tí ó gbọ́njúmọ̀ ya rẹ̀, ṣé ìwọ lè pera rẹ̀ lànàbì? Ṣé lè pe bàbá rẹ̀ lànàbì? Afa Ahmadu ti sọ̀rọ̀ ọ̀rọ̀ ẹ̀sìn, ìmọ̀ òye ọ̀rọ̀ ẹ̀sìn ló fi sọ̀rọ̀, ìmọ̀ ló làdí ní ọgbọ́n ògbé. Atúndí blọ́gà kan náà bọ́ta tó ń bú àfáà, blọ́gà tí ó mọ̀ ń pẹ́ ẹ̀sìn wa ni wọ́n ń ya ọ̀rọ̀ lò òwe. Ṣé tó bá fẹ́ ya ọ̀rọ̀ lò ọ̀rọ̀ àwọn ànábì Ọlọ́run, ìjánábì, ìdíhà ònùbúwà, ṣé ìyẹn ni wọ́n fi ṣe isti'ara ni wọ́n yà lò fún èèyàn? Ó fẹ́ yíyàn, ó fẹ́ kàrámù èèyàn, ṣé ànábì ló wá kànká ẹ pé ẹnìkan kan wọn ò jánábì o, sànàbí ni wọn lẹ́ni àti rí. Kódà àwọn àfáà máa sọ bẹ́ẹ̀, àti rẹ́ni tí wọ́n ń pè ní ànábì Mushin, àwọn àfáà náà dé máa pè bẹ́ẹ̀. Ààrẹ tí wọ́n ń pè lánàbí ọmọlé, kódà ààrẹ tó ń pè ní ọmọ ìyàwó ànábì. Ṣé ànábì wa Muhammad sallallahu alaihi wasallam, ṣé kò mọ iye ìyàwó tó fẹ́ mọ́? Ṣé ìyá tiẹ̀ ń bẹ nínú àwọn ìyàwó ànábì? Ààrẹ tí wọ́n ń pè lánàbí ọmọlé, ànábì Mushin, ọmọ ìyàwó ànábì. Kódà ààrẹ nìkan tí ń pera rẹ̀ ní ìyàwó Allah, mùsùlùmí ló pera rẹ̀ tẹ́lẹ̀, ó ti di oníṣẹ̀ṣe báyìí. Nínú wọn ló wà lórí TikTok, Mufti Manchester tiẹ̀ ló ń sọ fún mi, mi ò mọ̀, ló ń pera rẹ̀ níyàwó Allah. Tọ́lọ́ ni mo takọ̀dá sahibatan wala walada, Ọlọ́run lóun ò níyàwó, wọn sì bímọ.
Matakọ̀dà sahibatan wala walada. Ọlọ́run lòun ò níyàwó, òun ò bímọ, kò níyàwó, kò lọ́mọ. Ẹnìkan wá lóun ìyàwó Allah. Ẹni yẹn ń pa mí, ó ti sórí ibú. Àmọ́ tó o bá fẹ́ kí orí ibú yẹn bá ọ kalẹ̀, tètè túbá padà sínú Islam. Gbogbo ẹ̀yin tẹ́ ń pẹ́ nìkan lánàbì, ẹ lọ ṣọ́ra o. Inú téèyàn fi ń di kèfèrí, dẹ́à ònàbó wà jẹ́ kàn kéèyàn pé àpè wọn ra ànábì. Ẹ bá fẹ́ yinra yín, yinra yín lọ́nà míì, ẹ má pera yín lànàbì, ẹ má pera yín sàbí. Àrífín ni. Ṣé ìjánu bẹ́ẹ̀ lọ ló wá yẹ̀yẹ́ máa po ní fújì lánàbì? Tó bá tún wá rẹ̀ ní pè yín ṣàkíyèsí, ẹ̀ wá dà ságídí. Kò yẹ kó máa rí bẹ́ẹ̀. Láàárọ̀ ní gbárù ẹ̀ láàyè. Àwọn onísúnà táwa fi yàtọ̀ nìyẹn sáwọn onísúfí. Àwọn kọ̀ bàjẹ́ ni, àwọn fọwọ́ra oníbàjẹ́ lórí. Àní àwọn súfí náà wà tó ń pè wọ́n lánàbì, tó ń pa àwọn onífújì yẹn lánàbì. Bí ọba orin fújì tó bá mọ orin kọ, inú ẹni tí ó ń tí èmi náà fi rinlẹ̀ pé King Dr. Saheed Òṣùpá kò sólórin rẹ̀ nínú kákọrin làákàyè wisdom, kò sí irú rẹ̀ lásìkò tá a wà yìí. Àmọ́ tó ń ti bẹ́ẹ̀, mo fi rinlẹ̀ pé ìlànà tí ń tọ̀, ìlànà ṣètọ́ọ̀nù ni. Òdodo ọ̀rọ̀ lè ní a máa sọ, torí ń tẹ́sìn tèmi pé ní wash-shu'ara yattabi'uhumul ghawun. Alukurani la mọ́lẹ̀ pé gbogbo akọrin pátápátá, ẹni àánú ní máa ń tẹ̀lé wọn. Eléyìí ibu ẹni ìpanu ní tẹ̀lé àwọn olórin. Nítorí wọn náà Alukurani ni ó ti nígbà tó lédi ibú bá ń tẹ̀lé akọrin, kí wàá la akọrin fúnra rẹ̀. Ìlànà orin kíkọ, ìlànà ṣètọ́ọ̀nù ní gbogbo orin tó bá ti wà instrumental. Á nítorí pé Òṣùpá ń kọrin gidi, wàláhì Òṣùpá ń kọrin, akọrin ni, kò sẹ́lẹ̀mí rẹ̀, ọba orin ni. Mo gbà bẹ́ẹ̀. Ìgbé mi sì ń gbọ́ orin, orin rẹ̀ lèmi ń gbọ́, orin rẹ̀ lèmi máa ń jókòó tí máa ń gbọ́. Nígbà mo sì ti mọ̀ pé kò da súnà ẹ̀sìn ti jú ẹ kó yé mi mọ́ ló làdínì, mo wá tẹ ìfẹ́ inú mi, mo tẹ̀ ẹ́ mọ́lẹ̀, mo tẹ̀ ẹ́ lórí ba fún àgbọ́yé ẹ̀sìn mi. Ì sì gbóni fújì mọ́, ọgbọ́nrin tó ń lùlù sí, tó ń jó sí, mo pàtì. Ẹ̀yin náà wò ó, ẹnìkan jùdí níwájú olórin fújì kan, olórin fújì kan, kì í ṣe kí Dr. Saheed Òṣùpá, Pasuma. Mo rí fídíò yẹn lẹ́, obìnrin kan wá ń comment, ó ń ju ìdí níwájú ẹ̀ báyìí, tó ń yí ìdí tó kọ̀ dí sí gan. Ẹni ẹ wá ń comment pé ẹni yìí ìyàwó ilé ni o, tó ń yí ìdí, tó ń jùdí sí olórin yìí o, ó wá ń ná lówó, ó jí ló ṣe wá yí padà, ó ṣe wá ń ná lówó. Ẹ̀yin náà wò, Òṣùpá náà nǹkan ní jọ̀wọ́ tó ń pè obìnrin ń jó. Ẹ rí i pé tẹ́lẹ̀ tẹ́lẹ̀ láti bọ́ tó fi bẹ̀rẹ̀ fújì, obìnrin ní máa ń jó fún wọn tí wọ́n wọṣọ tí ò dáa. Inú ìlànà ìtọ́nù ni, inú ọba yìí jẹ́ làwọn olórin wà. Àwọn ò lè purọ́ fún yín. Inú àwọn tó ba yìí jẹ́, akọrin jẹ́ kan. Àwọn ó sòdodo ọ̀rọ̀ bẹ́ẹ̀ tí yín ní súfì ẹ̀ ń jálàbí ẹ̀ ní sọ ẹ̀ máa yìn wọ́n tó lè fẹ́ tẹ́fẹ́ gbà lọ́wọ́ wọn. Ẹ bá wọn sòdodo ọ̀rọ̀. King Dr. Saheed Òṣùpá, bá a ṣe nífẹ̀ẹ́ tó, ẹ wo, yóò máa lọ kọrin fáwọn onífá, yóò máa kífá, yóò máa pọ̀fọ̀ lẹ́nu. Ẹ wo K1 The Ultimate, òun náà ń ṣe bẹ́ẹ̀, ìyẹn tún joyè ẹ bọ, wọ́n máa kífá, wọ́n máa ṣe gbogbo eléyìí ò bójúmu. Iṣẹ́ tí ó sọ wá di kèfèrí ló máa jà sí. Ẹ bá wọn sòdodo ọ̀rọ̀, ẹ̀yin àfà. Tá a bá tún wá sọ, ẹ̀ tún bọ́ta, ẹ̀ tún dìde ogun tiwa. Òdodo ọ̀rọ̀ lè ní a má sọ̀hún. Inú ìlànà téèyàn ń tọ̀ tí máa fi ń kọlù bínú Ọlọ́run, orin kíkọ jẹ́ kan. Ẹ̀yin afá muwara fún làwà nìkan tí wà ńlọrin yìí tí ń jẹ́ ìwọ̀n ayin Òṣùpá ń kì í. Ó pe àkíyèsí King Dr. Saheed Òṣùpá, ó kàn ń yìn wọ́n ni. Àkíyèsí wà lẹ́tọ̀ ó pè wọ́n sí. Téèyàn bá kọrin
Ọ̀rọ̀ rẹ o, ẹ̀rí pọ́ lágbára.
Inna mina shi'ri la hikma, inna mina shi'ri la hikma. Ànábì ní wisdom, ọgbọ́n bẹ nínú orin. Ibòmí ó ní ash-shi'ru bi manzilatil kalam, orin dàbí ọ̀rọ̀ ni. Èyí tí ò bá da nínú ọ̀rọ̀ tá bá kọ́ lórin, kò dá náà ni. N tó bá da nínú ọ̀rọ̀ tá bá kọ́ lórin, ó da náà ni. Àmọ́ ntànà bí ó sọ ń bẹ̀ yẹn pé orin téèyàn kọ kò ń ṣe ìta lo instrument ìlú àtijọ́ gbọ́dọ̀ síbẹ̀. Sẹ́yìn náà lè mọ́ ọmọ yín fún wọn oní fújì kó máa lọ jó fún wọn? Ẹ máa ọmọ yín fún ní fújì kó máa lọ bá wọn jó.
Títí ó ń bẹ́ẹ̀ ni wọn tí ó lọ kọrin fáwọn onífá. Ṣé Islam fọwọ́ sí yẹn náà? Ó ti tẹ bá fẹ́ ẹ̀sùn dúdú bẹ́ẹ̀ mi ṣe láìkí King Dr. Saheed Òṣùpá tó kò ní kí n má sòdodo ọ̀rọ̀. Ó ti ń pàkíyèsí wọn ti pẹ́. Ṣòtí torí pé àfa súnà ni mí, a gbọ́dọ̀ sòdodo ọ̀rọ̀. Àdúdú ọlẹ́ka má sọ̀nà pé kákọ́ máa yìnyín lásán náà. Mo tún sọ kò sólórin Òṣùpá, àmọ́ àá sòdodo ọ̀rọ̀. Ẹ wo àwọn ọ̀rọ̀ tó sọ lẹ́nujọ́ mẹ́ta yìí láì lùlù, ó kàn jókòó, kéèyàn kàn jókòó ní ọ́fíìsì báyìí, kó kàn ju ọ̀rọ̀ lẹ̀. Ẹ wo bó ṣe ń shake gbogbo media, gbogbo airspace ló ń shake. Tó bá ju ọ̀rọ̀ lẹ̀ báyìí, èèmọ̀ ni. Àmọ́ tí ọ̀rọ̀ Òṣùpá bá ṣe ọ́ léèmọ̀, ó wá fẹ́ yìn, má yìn láyìn jù. Ànábì ní idha ra'aytumul maddahin fahthu fi wujuhihim turaba. Ànábì ní tẹ́ bá ti dá àwọn èèyàn tí wọ́n máa overpraise èèyàn, tẹ́ bá yìnyín lẹ́yìn àyìn jù, Ànábì ní irú àwọn èèyàn bẹ́ẹ̀, ẹ bu yẹpẹrẹ wọn sí wọn lójú, ẹ yẹpẹrẹ wọn. Kìnnáyà ni, kìnnáyà ni, àdápè ni. Ẹ yẹpẹrẹ wọn. Kẹ wá fẹ́ yin Òṣùpá, kẹ wá máa pè ní prophet, kẹ máa pè ní ànábì, kẹ máa pè ní kíní kan, kò dáa. Bẹ́ẹ̀ tí gbà tẹ́yìn àfa ti ń ṣerú ẹ̀ lòun náà fi ṣe òun ò kéwù náà. Bẹ́ẹ̀ tí wọ́n ti rí pé ẹ̀yìn àfa náà ń ṣe àyíǹdẹ̀ lọ, ẹ̀yin ń sún fún wọ̀nyí ló ń wò láàfà. Ẹ̀yin lè sòdodo ọ̀rọ̀ yìí. Ẹ̀yin náà kò sí yàtọ̀ láàárín ẹ̀yin àti wọn. Ẹ̀yin àfa àwọn èèyàn ń sún fún wọ̀nyí ńlá wà ní gbẹ̀ntẹ́ bí kọ̀tọ̀kọ̀tọ̀ yìí. Àtẹ̀yìn àtàwọn olórin fújì, gbogbo olórin tó ẹ̀, kò sí yàtọ̀ láàárín yín. Gbogbo àwọn orí TikTok yẹn, ẹ̀wùn tó ń ṣe lé ní ọ̀sọ̀bàjẹ́ dayọ̀. King Dr. Saheed Òṣùpá ṣàkọrí inú orin wọn wípé ìbàjẹ́ ló sá, ìbàjẹ́ ló da ayọ̀ táyé fi sọ́dọ̀gẹ, àbí báwo ló ṣe kọ́? Ó ti ọgbọ́n wà nù orin tí ń wí. Ó sọ̀rọ̀ kan jù òní tó jùlẹ̀ láì lùlù sí láì lùjó, tó ní gbogbo òjògbọ́n ayé tẹ́tí gbọ́rọ̀ mi, báwo ló ṣe kọ́? Ó ní omi ọyàn màlúù lọ́ọ́ máa fún màlúù mu, ọmú èèyàn ló yẹ kó máa fẹ́ èèyàn mu. Ayé wá fọ́mọ agolo ságo ló ń jẹ òfò ọmọdé, ayé wá fọ́mọ ẹranko ságo ló ń jẹ òfò ọmọdé, ọmọ pẹ́jẹ̀lẹ́jẹ̀ ló fi sára òfò ọmọdé, ẹ̀jẹ̀ ẹranko ló ń di ìwà ẹranko, ìdí èrè tọmọ èèyàn fi hùwà ẹranko. Ẹ wo ọ̀rọ̀, ó ní ọmú màálùú ni wọ́n fún màálùú mu, bẹ́ẹ̀ ẹranko bá bímọ ọmú rẹ̀ ni ó mu. Ó láwọn èèyàn wà lọ ń fún ọmọ ẹranko ságo ló ń jẹ, àwọn fún ọmọdé mu. Ó ní ìdí èrè tọmọ wa fi ń hùwà ẹranko, ó nítorí pé ẹ̀jẹ̀ èèyàn ní di èèyàn, ẹ̀jẹ̀ èèyàn ní di wàrà èèyàn, ẹ̀jẹ̀ ẹranko ní di wàrà ẹranko. Àyá Kùránì sì sọ fún wa pé wálé wálì dáàtù yurdi'na awladahunna hawlaini kamilayn. Gbogbo bímọ bímọ, ẹ fọmọ yín lọ́yàn fọ́dún 2 gbáko. Àwọn fọmọ sẹ́ríláàkì, fọmọ ní kinní. Ṣó ti yé yín? Ìyẹn Ìsìláàmù mú yẹn wá fún wa. Ẹ fún ọmọ yín lọ́yàn. Ẹ wo mẹ́sẹ̀gì tó pàṣẹ níbẹ̀ yẹn. Bẹ́ẹ̀ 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 bẹ́ẹ̀. Ṣó ti yé? Èmi wàá sọ fún King Dr. Saheed Òṣùpá, torí inú ẹni tó nífẹ̀ẹ́ yín lèmi wà, wípé mo rántí ìgbà tí olóògbé Dr. Sikiru Ayinde Barrister kú, Sheikh Muhyiddin Ajani Bello, baba Muhyiddin Bello lọ ṣe wáàsí ńbẹ̀ ńjọ́ náà. Wọ́n ní mo sọ fáyìndé, mo ní Àyìndé, ayé ti gbádùn rẹ, ó kú bí wọn náà ti gbádùn ara rẹ. Àyìndé, baba Muhyiddin Bello sọ bẹ́ẹ̀, torí àbúrò ló máa ń pe olóògbé. Èmi náà wá ń fàsìkò yìí pass message mi fún Dr. King Dr. Saheed Òṣùpá àti ẹ̀yin ní fújì tó kú pé ayé ti gbádùn yín o, kú bẹ́ẹ̀ náà ti gbádùn ara yín o. Iṣẹ́ orin kíkọ ṣe téèyàn kú sí di rẹ o. Èèyàn gbọ́dọ̀ tán sí di orin kíkọ o. Ìtẹ̀ ṣe ti tó, ẹ ti rọ́wọ́ mọ́, ẹ ti rówó, ẹ súnmọ́ Ọlọ́run, ẹ wọlé sínú ẹ̀sìn kẹ́ ṣe tọ́lọ́run. Ṣé bá rí olórin tó béèrè lọ́wọ́ àwọn àfa wípé n tó ń ṣe yìí, ṣọ́lọ́run lè yọ́nú sóhun, ṣó lè bá yọ́nú ló ń pàdé? Ó ń wá ìtọ́sọ́nà ni. Ẹ̀wọ̀n táwọn afábẹ́sẹ̀ ṣe wí tọrọ dàrú mọ́ wọn lọ́wọ́, tọrọ ọ̀rọ̀ gidi sọ fún Alhaji bíi Wasiu Alabi Pasuma. Bóyá ó ṣeé ṣe ká lọ́ bá sòdodo ọ̀rọ̀ ni, bóyá Ọlọ́run lè yí padà. Nípa àwọn náà lè fi ìlànà tó wà lé àfààní Ọlọ́run ló kù. Ó ti àmọ́ wàá sòdodo ọ̀rọ̀, Ọlọ́run níjẹ́ tán sí díẹ̀ o.
Mò ń bẹ Ọlọ́run fún yín o. Alhaji King Dr. Saheed Òṣùpá, ẹ yé kọrin fáwọn onífá mọ́, ẹ yé kọrin fáwọn oníṣẹ̀ṣe mọ́, ẹ yé pọ̀fọ̀ mọ́, ẹ yé kọrin ẹbọ mọ́, ẹ jáwọ́, ẹ jáwọ́ o. Ẹlẹ́ẹ̀kejì tẹ́ kọ lórin tó, ẹ ju gbólóhùn tó bá bá làákàyè mọ́ jùlẹ̀. Bẹ́ẹ̀ ṣe máa ń sọ̀rọ̀, tẹ́ máa ju ọ̀rọ̀ lẹ̀ tí gbogbo ayé máa máa mi títí. Tẹ́ bá ti jùlẹ̀, ó ti dáa. Ẹ̀yin ti bá orin débi pé kẹ́ má lo orin instrument mọ́, ohùn yín lásán ayé ń gbọ́n jẹ ni. Ohùn yín lásán tẹ́ bá jùlẹ̀ ayé ń kó jẹ ni. Kí ló tún kù tẹ́ ń wá? Ẹ ti nílé, ẹ ti ní mọ́tò, ẹ ti káàkiri ayé, ẹ ti bímọ, ẹ ti kí ló wá? Ayé ti gbádùn yín o. King Dr. Saheed Òṣùpá, ayé ti gbádùn yín o. Ó kú bẹ́yìn náà ṣe gbádùn ọ̀hún ara yín. Ọ̀nà tẹ́ ẹ gbà gbádùn ara yín ni kẹ́ ẹ ṣẹ̀sìn, ẹ tẹ̀lé àṣẹ Ọlọ́run, ẹ tẹ̀lé súnà Ànábì, kẹ́ lè bọ́ lọ́n dáadáa o. Kò sáǹfààní nínú ayé téèyàn wà tó rí wà tó kọ̀rọ̀ ayé jọ tó wá déwájú Ọlọ́run tí ó dé bá nǹkan kan. Ọlọ́run má ṣe wá mufilisu.
Pẹ̀lú gbogbo ohun tá àáfàá yìí sọ, tá a bá tún wá wò náà, kí ni wọ́n ń pè lánàbì? Ṣebí prophet ni wọ́n ń pè lánàbì? Ẹ tí a bá gbé gbági, ẹni tọ́lọ́run gbẹnu ẹ̀ sọ̀rọ̀ tó ń sọ ohun tí Ọlọ́run sọ, ṣé lóòótọ́ la lè pe àwọn olórin fújì, àbí lóòótọ́ ni àwọn olórin fújì lè pera wọn ní ànábì nítorí pé wọ́n ń kọrin gidi, wọ́n ń kọrin tó mọ́gbọ́n wá àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ? Ẹ̀yin èèyàn wa, ẹ já tún ọ̀rọ̀ yìí wò ó, kí lè ròyìn àbí kàkàn pé ní àyálò èdè lásán ẹ, nítorí nǹkan tí ọ̀pọ̀lọpọ̀ èèyàn sọ nìyẹn. Ẹ̀yin èèyàn wa, kí lè ròyìn lórí ọ̀rọ̀ yìí? Ẹ drop comment yín. Remember to like, share and follow us. Thanks for watching. À ń lọ fún ìpolówó ọjà. Fún ìpolówó ọjà, ẹ pè WhatsApp number page yìí.
Tẹ́ ẹ bá lè rí àmì ṣe, gbogbo ogun tó lóhùn ní gbọ́, tó lóhùn ní gbà lórí ayé yín, iná agbára Ọlọ́run máa jó dànù. Kí lè nǹkan tẹ̀ ń là kọjá tó dàbí pé ẹ ti wá ọ̀nà àbáyọ, ṣùgbọ́n tí ẹ ti rí ọ̀nà àbáyọ, ẹ ti pàdé wòlíì yín ló fà? Ṣùgbọ́n arán mi sí ọ lónìí, daddy, arán mi sí ọ lónìí, mummy. Olúwa lòun fẹ́ ṣe nǹkan ńlá nínú ayé yín. Olúwa sọ wípé gbogbo tẹ̀ ń là kọjá yẹn, òun fẹ́ fi òpin sí. Kí nìkan tẹ̀ ń là kọjá? Lórí ìgbéyàwó ni, lórí ọmọ ni, lórí iṣẹ́ ni, níbi gbogbo ni. Bóyá ogun kan ló dàbí pé ogun yẹn le, ẹ ti gbìyànjú, kò tí ì sí ọ̀nà àbáyọ. Ẹ jẹ́ àjọ gbàdúrà, ẹ jẹ́ àjọ wá ojú Olúwa. Kí làṣírí ogun yẹn gangan? Ẹ jẹ́ àjọ wádìí lọ́wọ́ Ọlọ́run ká dẹ̀ mọ ọ̀nà àbáyọ. Ẹ̀rọ ìbánisọ̀rọ̀ tẹ́ fi pè mí fún àdúrà àti ọ̀nà àbáyọ, òun náà ni +2347025475427, +2347025475427. Bẹ́ẹ̀ ṣe ń pè mí fún àdúrà, lórúkọ Jésù, ẹ máa rí ìyanu.